Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò ó. Mo kí ẹni bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ làbọ̀ ṣiṣẹ́ fún wa. Ẹ rí ètò mi pé Sheikh Abdul Hakeem tájọ́ ń ṣe Yorùbá Nation ni mò ń send, ni mò ń ṣe show yìí fún Sheikh Abdul Hakeem tájọ́ wà lórí Yorùbá Nation. Mo rí message yín àti bí ijọ́ 3 ni mo ti fẹ́ dá yín lóhùn, ṣùgbọ́n tí n bá ti fẹ́ ṣe báyìí, mo máa sùn lọ ní ṣá. Alẹ́ yìí náà mo fẹ́ ṣe program, mo ti sùn. Àná náà the same thing, aago 3 ni mo jí. So ìgbà tí mo jí àti mo jí, mo sùn lọ. Mo á wò pé alẹ́ yìí mo máa gbọ́dọ̀ ṣe kínní lórí ọ̀rọ̀ show tẹ́ ṣe lórí nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹ káàbọ̀, àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe o, wípé àwọn kan, ilẹ̀ Yorùbá ó ti peaceful. Mo rí kinní yẹn lórí Rumors Blog, wọ́n gbé wípé ilẹ̀ Yorùbá ó peaceful. Mo ní fídíò yẹn bọ̀ ibi tó wà jìnnà sí, wípé ilẹ̀ Yorùbá peaceful tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kan ní oníṣẹ̀ṣe kan ló dé tí wọ́n wá fẹ́ da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Lẹ́ẹ̀kejì ni pé àwọn people yìí wá ń threaten ẹ̀yin mùsùlùmí pé wọ́n máa lé yín kúrò nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó threaten pé òun fẹ́ lé mùsùlùmí kúrò. Ẹ má bínú, kò séèyàn kankan tó threaten, kò sẹ́ni tó wá sórí social media tó threaten pé òun fẹ́ lé Muslim kúrò nílẹ̀ Yorùbá. Kò sí anybody. Ẹ lọ mú show wá àbí kẹ́ mú voice message yẹn wá. Anybody tó sọ pé à òun fẹ́ lé Muslim kúrò nílẹ̀ Yorùbá, ẹ lọ mú fídíò wá. Kò sí anybody tó sọ. Ta ni Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, èmi náà ò sọ, Òṣàtọ́lá ò sọ. Kí ni ó ṣẹlẹ̀ ni pé the only thing ni pé àwọn èèyàn sọ pé ẹ̀yin Muslim, pé tó bá ti di pé jàgídíjàgan lẹ fẹ́ máa ṣe nílẹ̀ wa, nílé bàbá wa, pé jàgídíjàgan yẹn, ẹ gbé lọ sí Saudi Arabia. Torí pé kí ni, gbogbo èèyàn ló mọ̀ pé jàgídíjàgan lẹ̀sìn Islam. Ẹ máa bá mi show love and like. Ẹ ṣé bàbá mi John Johnson, ẹ káàbọ̀ bá Ọ̀túnba, ẹ káàbọ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa ń gbà tó ń gba Islam yìí, wọ́n forí pípé gbà, wọ́n ò gbà pẹ̀lú jàgídíjàgan. So àwọn create Islam títí wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé sìn di jàgídíjàgan, torí pé ta ni Ọlọ́run tó káwọn Muslim tó sọ̀rọ̀ kan, wọ́n á ní à kò lè dọ́jọ́rú ẹ̀ wò ní north. So which means pé tó bá yẹ pé north ni a wà, pé ojú ló ka yín mú. Tó bá jẹ́ north ni, ẹ ti lynch ẹ̀. Tẹ bá sọ pé ẹ̀sìn àlàáfíà ní Islam, tẹ wá ń sọ yìí pé tó bá jẹ́ pé north ni Ta ni Ọlọ́run wà, so á jẹ́ pé ẹ̀sìn Islam kì í ṣàlàáfíà nìyẹn, kò sàlàáfíà nú ẹ̀ nìyẹn. Wọ́n sọ jẹ́ pé àwọn area kan wọ́n lè tolerate, ṣùgbọ́n àwọn area kan wọn ò lè tolerate. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá sọ yìí pé àwọn tó ṣẹ̀ṣẹ̀, àwọn oníṣẹ̀ṣe kan ló dé tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Àwọn oníṣẹ̀ṣe wo ló dé tó fẹ́ dalẹ̀ Yorùbá rú? Pé àwọn tẹ́ ti jọ ń gbé tẹ́lẹ̀, wọn ò kíá. Yes, àwọn tẹ́ ti jọ ń gbé tẹ́lẹ̀, wọn ò jí sòro. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó wọ́ dé sìn, àwọn tí ò fẹ́ kí ilé bàbá wọn bàjẹ́ ni. Because a máa ń sọ, gbogbo oníṣẹ̀ṣe tó ń sọ̀rọ̀ lórí social media, either you are from Muslim or from a Christian o, tó jẹ́ pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ní láti máa gbèjà ànábì àbí ká máa gbèjà Jésù, ká máa gbèjà àwọn látòrí Ibrahim àti gbogbo ọ̀ràn ẹ̀. Ṣùgbọ́n tá a rí pé it's a total rubbish and nonsense ká máa jà fún orí olórí kí ilé bàbá wa tẹ̀ máa bàjẹ́.
Ìran èèyàn dúdú nìkan òun ló máa ń gbé bàbá tiẹ̀ ṣépè, tá máa promote bàbá oníbàbá káàkiri. Èèyàn dúdú ló máa ń ṣe. Orí burúkú gbáà ni. Òun ló sún wa débi tá a wà lénìí. Yẹ òun ló sún wa débi tá a wà lénìí. Kó jẹ́ pé àwọn bàbá oníbàbá, bàbá tá a mọ̀ rí, bàbá tá a wà àti ẹ̀ òjọ tán la máa máa gbèjà bàbá títí wa, a máa gbé wọn ṣépè. Àwọn ìtàn ìṣẹ̀dálẹ̀ wa àgbèsígbó, ìtàn tó ń gbé wá fún wa láti ilẹ̀ òkèèrè làwa ń kà. Ìtàn ìṣẹ̀dálẹ̀ tiwa ò sí inú Bible. Adam and Eve, a ò mọ̀ rí, but today gbogbo wa sọ pé a jogún ikú látọ̀dọ̀ Ádámù. Ẹ̀ka hallelujah, yìn Jésù lógo. Àwa jogún ikú látọ̀dọ̀ Ádámù, àwa sì níyè lọ́dọ̀ Jésù Olúwa. Àwọn ẹ̀ka hallelujah. Ẹ̀ka ẹ̀yin náà sọ pé ẹ jogún ìyè látọ̀dọ̀ Ànábì Mọ́mọ́. All those nonsense talk làwa sọ pé a fẹ́ mọ́. So and a dẹ̀ sọ pé one, tẹ bá fẹ́ tajà yín as Muslim, ẹ stay lórí lane yín. Kò sẹ́ni tó ní kẹ́ má practice religion yín, but ẹ má lo àwọn baba ńlá wa mọ́ as your point of reference. Ẹ má fi àwọn baba tiwa ta yín mọ́. Those stop destroying the, kẹ́ má assassinate character àwọn ancestors wa. Stop assassinating their character. Àwọn ló tẹ̀lú wọn dó, àwọn náà jìyà. Ifá ó ní ìgbà tí ìkòkò tó ń lọ, tí ìkòkò tó ń pọnmi, kò sẹ́ni tó rí. Ìgbà tó jó wá ń gbóná, ariwo wá ta. So ìgbà táwọn bàbá wa tí wọ́n ń tẹ̀lúdó, tí wọ́n wà nínú igbó, tí wọ́n ń jìyà jìṣẹ́, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìríjẹ, tí wọ́n wà nínú igbó, tó jẹ́ pé wọn ò ti tẹ́ pé bí àgbà tí wọ́n kọ́kọ́ lọ tẹ̀lúdó gan, wọn ò tí ì kọ́lé, tó jẹ́ pé inú kókó kókó náà fi bora. Ìjọ tí agbọ́n ta wọ́n, ìjọ tí oyin ta wọ́n, ìjọ tí àkekèé ta wọ́n, wọ́n wà ń bẹ̀, wọ́n jẹ oró yìí títí títí tí wọ́n á ṣáà títí títí tí láti fún ìrànjọ́ wọn ní life. Islam dé tàìdé, Islam dẹ̀ ní ká wá sọ àwọn tó jìyà tó ń jìṣẹ́ lórí ilẹ̀ wa, ká wá sọ wọ́n di ẹni ẹ̀kọ́. Wọ́n wá di ẹni ẹ̀kọ́, wọ́n wá di ẹni àǹjírí, wọ́n wá di olórí ibú, tó jẹ́ pé tí ẹ̀yin mùsùlùmí bá máa sọ̀rọ̀, ẹ pè wọ́n, ẹ ní àwọn ẹ̀sìn olórí ibú. Àwọn tó bá ti tẹ̀lé àwọn bàbá wa, ẹ láwọn olórí ibú. Òun la sọ fún yín pé ẹ stop ẹ̀. Yes, àwọn kọ̀ọ̀kan máa ń wà tó jẹ́ pé ó máa dé stage kan, èèyàn ní láti stop ẹ̀. Òun ni mo ṣe like Akéwùgbà Gold. Akéwùgbà Gold ló tètè já sí láàrin gbogbo ẹ̀yin Muslim, tó fi sọ fún gbogbo yín pé nǹkan ti yàtọ̀, ẹ má bú àwọn. Tẹ bá fẹ́ pé káwọn mùsùlùmí, tẹ bá fẹ́ ṣèwàásù yín, ẹ máa ṣe, ẹ má bú ṣẹ̀ṣẹ̀ mọ́. Akéwùgbà Gold wọn nìyí. Bẹ́ẹ̀ ni. So Islam yín náà, ẹ dẹ̀ sọ pé ó ti kìlọ̀ fún yín pé kẹ́ ẹ ṣe tiyín, kólúkálukú ṣe tiẹ̀. Ṣé pé tẹ́ ẹ bá bú ṣẹ̀ṣe, tí ẹ ò bá bú ìṣẹ̀ṣe, ẹ lè kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ pọ̀ tẹ́ lè kó àwọn èèyàn nínú Àlùkùránì pé má jalè, má purọ́, má bà tọmọlàkejì ẹ jẹ́. Ẹ̀ẹ́kan fún wáì tó ṣe jẹ́ pé tẹ́ ẹ bá attack Ògún, tẹ́ ẹ bá attack Ṣàngó, tẹ́ ẹ bá attack Ọya, tẹ́ ẹ bá attack Yèyé Ọ̀ṣun, àáfàá ẹgbẹ́ yín ó lóun máa yàgbẹ́ sínú omi Ọ̀ṣun. Ẹ̀yin orí yẹn o, ẹ̀yin mùsùlùmí, ẹ ò correct ẹ̀, ẹ ò correct àáfàá tó lóun fẹ́ lọ yàgbẹ́ sínú omi Ọ̀ṣun, ẹ ò correct ẹ̀. Ẹ kọ orin kinní kan, ẹbọ ni gbogbo àwọn bàbá wa pátápátá. Ẹni tán bá tún júbà wọn, àwọn nǹkan táwọn bàbá wa ṣe sílẹ̀, ẹni ẹbọ ni, ẹni àṣà ni, kò bá ẹ̀sìn yín mu. Kí ló kàn wá pẹ̀lú ẹ̀sìn yín? Kí ló kàn wá pẹ̀lú ẹ̀sìn yín? Ẹ ṣáà kọ orin, àwọn orin ìbànújẹ́, oríṣiríṣi orin bẹ́ẹ̀ òun lẹ kọ, tẹ́ fi ń dọ̀tí ìṣẹ̀ṣe wa, tẹ́ dẹ̀ ń disgrace àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, tẹ́ ń indoctrinate àwọn ọmọ tó ń bọ̀ against àwọn bàbá wọn. Ẹ sọ àwọn ọmọ tó ń bọ̀, ẹ sọ wọ́n di ọ̀tá bàbá wọn. Olódùmarè kò dá ẹ̀sìn yín. That is it. Ẹ̀sìn yóò wá látọ̀dọ̀ Olódùmarè o, ẹ kàn ń tọra yín. Ẹ̀sìn yín lè wá láti ọ̀dọ̀ Aláwù, bọ̀ kò wá látọ̀dọ̀ Olódùmarè, torí Olódùmarè ò dá ẹ̀sìn tó kọ ẹ̀yìn ọmọ sí bàbá ẹ̀. Olódùmarè ò lè dá ẹ̀sìn tó máa wá ba civilization tó ti wà ńlẹ̀ jẹ́.
Tó máa mú ìfàsẹ́yìn bá ìran, pé so kí ìran kan péré kó máa control gbogbo ìran tó kù, kí gbogbo ìran tó kù kan wà lẹ́yìn. Olódùmarè wa kọ́ ló dá, Ọlọ́run kọ́ ló dá. Mo sọ fún yín pé adopted, ẹ adopt Ọlọ́run fún Allah ni. Allah ò kì í ṣe Ọlọ́run, because ẹ bá pe Ọlọ́run, ẹ máa fọ Olódùmarè mọ́. Ọlọ́run Olódùmarè is a compound name o, kò kàn ń ṣe pé Ọlọ́run nìkan ṣoṣo. So Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n ẹ máa ní Ọlọ́run Aláwù. Ara fraud tí a sọ pé a ò fẹ́ mọ́ nìyẹn, wípé Aláwù yín, kẹ́ máa pa Aláwù yín, ẹ má pa àlùjọ́nà yín lọ́rùn mọ́. Ṣé ìyẹn ò ń ṣe ìjà? Ìyẹn ò kì í ṣe ìjà rárá rárá. So ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ tún wá sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ ní báwọn bàbá tiwa ṣe gba ẹ̀sìn ìbílẹ̀ ni bàbá tiyín ṣe gba Islam wá, ẹnìkan ò jẹ́ nìkan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá yín wo ló gba Islam wá àti bàbá tiyín wo ló gba ẹ̀sìn ìbílẹ̀ wá? Ìyẹn ló fún mi ní concern jù. Bàbá yín wo ló gba ẹ̀sìn ìbílẹ̀? Bàbá yín wo ló gba Islam wá? Because tọ́ bá sọ pé nǹkan kan ń jẹ́ ẹ̀sìn ìbílẹ̀, ìbílẹ̀ wọ́n ní nǹkan tó fi bílẹ̀ tàti ìṣẹ̀dálẹ̀ nítumọ̀ ìbílẹ̀ náà. Abẹ́ ẹ̀gbọ́ èdè ẹ̀sìn ìbílẹ̀, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀. Ìṣẹ̀dálẹ̀, nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi dá ilẹ̀, tí wọ́n fi dá ìlú yẹn náà ń pè bẹ́ẹ̀. So which means pé kò sí, wọn ò lè gbá wá láti ta. Ẹ̀sìn yẹn, inú ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Lárúbáwá òun ni Bíbélì, ìtàn wọn àtàwọn Quran. Ìṣẹ̀dálẹ̀ títí wa, torí Bíbélì àti Quran ò sọ̀tàn wa, kò sọ̀tàn ìlú wa. Ṣó sọ̀tàn West Africa ni? Tẹ bá lọ kọ́ odù Ifá náà, odù Ifá náà, gbogbo orúkọ ìlú tó dù Ifá ń sọ, ẹ lè rí èyí tó nítumọ̀ Lárúbáwá ń bẹ̀, èyí tó nítumọ̀ lédè wa ni. Pé so ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀, ẹ̀sìn ìbílẹ̀ yẹn tó wá wá láti ta yẹn, tí bàbá wa kàn ń gbé wá láti ta, ṣùgbọ́n gbogbo àwọn tó ń dárúkọ nínú ìwé ìtàn yẹn, nínú ẹ̀sìn ìbílẹ̀ yẹn, àwọn alálẹ̀ ìlú yẹn ni. So tó bá ń júbà àwọn tó bá ń júbà nílé Ifá, àwọn Ọ̀rúnmìlà, tó bá júbà Ọ̀rúnmìlà, tó bá ní mo júbà Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá, Ifá la ó bọ, Ọ̀rúnmìlà la ó bọ, Ifá ojíire, Ọ̀rúnmìlà ó jíire, ewu ilé Adó ni Ọ̀rúnmìlà. Wọ́n á ní Ọbàtálá, wọ́n á júbà òrìṣà ńlá, wọ́n á júbà Ṣàngó, wọ́n á júbà Èṣù láàlú, tó jẹ́ pé kó tó kó ẹ̀sìn Islam dé, tó dẹ́ sọ pé ẹni ẹ̀fẹ́ máa gbọ́ pé wọ́n pe ẹ̀sìn Islam lẹ́sìn àjèjì ni o. Ìyẹn náà pè ní inferiority complex. Ṣe rí téèyàn bá ń tanra ẹ̀ jẹ, afẹsẹ́gbòjò tó ń tanra ẹ̀ jẹ ní ẹ̀yin Muslim. Ẹ accept faith yín pé Islam nílẹ̀ ilẹ̀ káàárọ̀ àjíire ìṣe ẹ̀sìn àjèjì ni. Ẹ̀sìn àjèjì òun ni ẹ̀sìn Islam nílẹ̀ wa. Ẹ accept faith yín, ẹ má tanra yín jẹ mọ́. Kí lẹ̀ ń parọ́ fún? Oríṣiríṣi irọ́ lẹ̀yin Muslim ti pa. Mo tiẹ̀ tún rí lórí social media, wọ́n ní èdè tá ń sọ ń sìn yí pé kì í ṣèdè àwọn baba ńlá wa. Ẹjọ́, ta ló wá kọ́ wa lédè náà? Ta ló wá kọ́ wa? Ṣé èdè yìí, ṣe Lárúbáwá náà ti ń sọ ni? Kò sí nǹkan tẹ̀yin Muslim tí ẹ̀ ti fi redefine just because àwọn irọ́, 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 irọ́. Ẹ̀yin làbáláyé, ẹ̀yin ní kinní kan, ẹ̀yin ṣe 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 kinní kan. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ̀ ń dorí ìtàn kodò, ẹ dẹ̀ fẹ́ bà ayé àwọn ọmọ ọjọ́ iwájú àwọn ọmọ, ẹ fẹ́ bà á jẹ́. Ẹ wá ń sọ pé báwọn bàbá tiwa ṣe gbẹ̀sìn. Ó ní mo ṣe fẹ́ béèrè pé ta ni bàbá tẹ̀yin? Reason ni pé torí ẹ wà ní Yorùbá Nation, tẹ̀dẹ̀ ń sọ pé bàbá ti yín gba Islam wá. Ìtàn tá a dẹ̀ gbọ́ ni pé Alimi ló gbé Islam wá fún wa. Ṣọ́mọ Alimi nìyín? Ṣọ́mọ Alimi nìyín? Tó jẹ́ pé bóyá ẹ kàn disguise sáàárín àwa Yorùbá Nation, tó jẹ́ pé ṣùgbọ́n inú yín ò dùn sí nǹkan tá à ń ṣe o, ẹ kàn wà láàárín wa, torí tó bá jọ́ ọmọ Alimi nìyín, inú yín ò lè dùn sí wa. Ṣé wọn pé ẹ̀yin lẹ́fẹ́ nára yín kọ̀ mí tara yín sí pé ẹ kì í ṣọmọ ìṣẹ̀dá àwọn tó tẹ̀lúdó? Ẹni báwọn bàbá wa ṣe gbẹ̀sìn ìbílẹ̀, torí ẹ̀sìn ìbílẹ̀ náà ni wọ́n ń pè ní ìṣẹ̀dálẹ̀. Ìbílẹ̀ òun ni wọ́n ń pè ní òun ni wọ́n ń pè ní ìṣẹ̀dálẹ̀. Ṣé Muhammed war general ni Muhammed? Tí bá ṣe show lórí Muhammed wọn, àwọn Júù, Àwọn Júù, nǹkan táwọn, nǹkan record táwọn Júù ní lórí Muhammed, Yorùbá nìkan ṣoṣo ló máa ń ròyìn Muhammed. Àwọn Júù tó jẹ́ family Muhammed, wọ́n ń sọ̀rọ̀ Muhammed dáadáa. Àwọn Júù kan tẹ̀ sọ pé Muhammed ò bá wọn tán gan, wọ́n ló forge identity yẹn ni. Wọ́n ní kinní ni kware, ó ṣe Christian rèé, Judeo Christian ní ibẹ̀ náà ló ti tó lo Old Testament tó ra àwọn Júù àti Christianity. Ó wá lọ mix ẹ̀ mọ́ paganism àwọn family ẹ̀, wá fi dá religion lẹ̀. Ó wá purọ́ pé ọmọ Abraham lòun. Wọ́n nírọ́ ló ń pa, pé àwọn Abraham kan ló kọ́ Kaaba. Àwọn Júù ló sọ bẹ́ẹ̀, àwọn Júù ló sọ bẹ́ẹ̀. So kí ni mo try láti sọ ni pé ìṣẹ̀dálẹ̀ òun náà ń pè ní ìbílẹ̀. Ìṣẹ̀dálẹ̀ òun ló ń jẹ́ ìbílẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ èdè ẹ tútùmọ̀ ìṣẹ̀dálẹ̀, nǹkan tó spring láti inú ilẹ̀ tó jẹ́ pé inú ìlú yẹn ló ti jáde, òun náà máa sọ pé ìṣẹ̀dálẹ̀ wa. Gbogbo ìlú ló ní ìṣẹ̀dálẹ̀ tiẹ̀. India ní ìṣẹ̀dálẹ̀ tiwọn, Lárúbáwá ní ìṣẹ̀dálẹ̀ tiwọn, òyìnbó ní ìṣẹ̀dálẹ̀ tiwọn. Every nation ló ní ìṣẹ̀dálẹ̀ titi ẹ̀. Ìṣẹ̀dálẹ̀ titi wa òun ní ìṣẹ̀ṣe wa. Gbogbo ìlú ló ní ìṣẹ̀ṣe titi ẹ̀. So kí la ń try láti sọ ni pé, kí ni à ń gbìyànjú láti sọ ni pé, so ọ̀rọ̀ tẹ́ wá sọ pé bàbá tí yín gba Islam wá yẹn, òun ni a fẹ́ mọ̀ pé ta ni bàbá yín. Ìyẹn ni question tí mo ń béèrè lọ́wọ́ yín o. Ta ni bàbá yín tó gba Islam wá? Ṣọmọ Álímì nìyín? Torí ẹ máa ń wé orí bí àwọn Malians. Ṣé ọ̀ kọ́ máa wé turban báyìí? Àwọn Mali ló wé turban, àwọn Lárúbáwá kì í wé turban náà. Ẹ máa ń múra bí àwọn Fúlàní ṣe máa ń múra. Àwọn Fúlàní àtàwọn àwọn Mali, àwọn ló máa ń múra bẹ́ẹ̀ ṣe máa ń múra yẹn. Ẹ dẹ̀ sọ báyìí sìn, torí pé fídíò tẹ́ ẹ ṣe tó bá delete ẹ̀ kúrò lórí social media. Mo ní fídíò yẹn, ìbọn mi ò download ẹ̀, ó dùn mí gan. Mo fẹ́ lò ó, wọn kọ́kọ́ fẹ́ play bọ́ ibi tó wà jìnnà, mi tẹ̀ mú fóònù yẹn sẹ́gbẹ̀ẹ́ gan sí. Ẹ sọ pé bàbá tiwa bó ṣe gba ẹ̀sìn ìbílẹ̀ wá ni bàbá tí yín gba Islam. Ó ní mo ṣe sọ pé mo fẹ́ bèrè pé ta ni bàbá yín tó gba Islam? Ṣáwọn Malians tó wá polówó Islam fún wa, ṣáwọn ni bàbá yín tó naturalize? Ẹ̀yin lẹ sọ paternity yín o, èmi kọ́ ni mo sọ. You said it with your mouth. Kábíyèsí o, mo kí yín, mo kí orí adé. You said it with your mouth ipe o kì í ṣara wa, ipe ìṣẹ̀dálẹ̀ yín o, ipe ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀ pé you said it that bàbá tí yín gba Islam wá ni. So àjọ nílẹ̀. Even Mufti Ìwó, bí Mufti Ìwó ṣe yí lórí tó, bí Mufti Ìwó bó ṣe yí lórí tó, Mufti Ìwó ò tí ì lanu sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn rí. Mufti Ìwó, ọ̀rọ̀ tó máa ń sọ ni pé ẹ oníṣẹ̀ṣe làwọn bàbá wọn, ṣùgbọ́n ìgbà tí wọ́n gbé Islam dé, àwọn bàbá wọn wá rí i pé Islam dájú ṣẹ̀ṣe lọ, wọ́n wá pàṣẹ sáwọn. Nǹkan tí Mufti Ìwó máa ń sọ nìyẹn. Nǹkan tí Mufti Ìwó máa ń sọ nìyẹn. Bó tiẹ̀ jẹ́ sọ pé Olódùmarè ṣe àṣìṣe nípa àti dá ìṣẹ̀ṣe, but gbogbo wa la mọ̀ pé Mufti Ìwó, nǹkan tó bá ó kàn máa ń jábọ́ ni. But kò sọ rí pé àwọn bàbá òun, ìran bàbá òun ló gbé Islam wá. Mufti Ìwó ò sọ rí. Ó láwọn ìran bàbá tèun gba Islam ni. Ó tún lo èdè kan, ó ní kò sẹ́ni tó lè lé anybody. Ó ń torí gbogbo àwọn bàbá wa lójó, gbogbo wa pátápátá, ó ní bàbá wa, gbogbo wa bàbá wa ló nílẹ̀, àti bóun ṣe jẹ́ Muslim, wípé àwọn oníṣẹ̀ṣe ò lè lé òun, pé torí àwọn bàbá ti tèun ló nílẹ̀. Nǹkan tí Mufti Ìwó sọ nìyẹn. Wọ́n ní Mufti have no common sense. Nǹkan tí Mufti sọ, tí Mufti sọ nìyẹn tó sọ lẹ́nu. Ṣùgbọ́n èyí tẹ wá jẹ́ tẹ jẹ́ wá ní Yorùbá Nation, ǹjẹ́ àáfàá Akeem tá a jọ ń sọ̀rọ̀ òmìnira, ẹ wá sọ pé bàbá yín gbé àwọn bàbá tí yín gbé Islam wá, bí àwọn bàbá bí àwọn kan ṣe gbé làwọn bàbá tí yín ṣe gbé Islam wá. A dẹ̀ mọ̀ pé bí Islam ṣe wọlé ọ̀dọ̀ wa, Ọ̀nà méjì ní Islam fi dé, láti Mali àti àwọn Fúlàní. Àwọn Fúlàní náà, Mali náà ti wá. So ó ní mo ṣe ń béèrè pé kí ni paternity yín? So ẹ kì í ṣọmọ, ẹ ń ṣọmọ ilẹ̀ ká, ẹ ń ṣe ọmọ onílẹ̀. So tẹ́ ẹ bá dẹ̀ jọmọ onílẹ̀, ẹ lè rí as anything láti máa bà àwọn baba ńlá wa lórúkọ jẹ́. Èmi ò mọ̀ bóyá kò mọ nǹkan tó ń sọ o. Bàbá mi olóòjé, èmi ò mọ̀ bóyá Akeem mọ nǹkan tó ń sọ. Mi ò mọ̀ bóyá kò mọ nǹkan tó ń sọ. Ẹnu ara ẹ̀ ló fi sọ. Èèyàn máa identity ẹ̀. Yes, pé báwọn bàbá tiwọn, because tó bá jẹ́ mùsùlùmí ni máa yìí, ọ̀nkú yìí, ọmọ Ìbàdàn yìí tájọ máa ń ṣe Ọ̀yọ́ yìí, kí lorúkọ wọn yẹn? Orúkọ wọn sápá mi lórí nsìn, tó wà l'Amẹ́ríkà yìí. Mi ò gbọ́rú èdè yẹn rí lẹ́nu ẹ̀. So ọ̀rọ̀ táàkìmù sọ yẹn, ó big gan, wípé bí àwọn bàbá tèun, pé àwọn bàbá tiwa wọ́n gba ẹ̀sìn ìbílẹ̀ wá. Ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni wọ́n ti gbé ẹ̀sìn ìbílẹ̀ yẹn wá? Ṣé ilẹ̀ Lárúbáwá náà ti gbé wá ni? Torí tó bá yá ń sìn ẹ̀yìn máa sọ pé Ifá. Àyìn Muslim Yorùbá, ẹ lè sọ pé Lámúrúdu. Mo ti rí ọ̀kan tó sọ pé ẹ̀sìn lá, mo rí ọ̀kan tó sọ pé ẹ̀sìn Lámúrúdu nífá. Mo ti gbọ́ lẹ́nu Muslim kan wípé Ifá o, òun lẹ̀sìn Lámúrúdu. Lámúrúdu tí Nimrod, Lámúrúsù tó wà nínú Quran tí Aláù bínú sí, pé òun ló ń ṣe fá. Ipe sọgbà tó Odùduwà wá ń bọ̀, lÓdùduwà wá gbé Ifá wá láti Iraq. Ṣùgbọ́n inú mi dùn pé DNA result, àwọn ọmọ Odùduwà sì wá sí palace Ọọ̀ni of Ifẹ̀, wọn ò ní DNA Iraq. They don't know history and they don't want to know. Some of them actually know the history, but nítorí nǹkan tó fẹ́ jẹ àti nǹkan tó wà nílẹ̀ tó fẹ́ bàjẹ́. You know, some people are very crafty. Àwọn èèyàn máa ń create irọ́. They will create a lot of lies. Okay, let me tell you now. Alukuran, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ka Quran English ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Àjọkẹ́ ayé àtàṣàkẹ́, pé irọ́ ni, pé kò sí nínú Quran. Kí ìkẹ́ ìgẹ̀ kó máa bá ànábì mọ́mọ́. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ka Quran English ni mo tó mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Àlàáfíà ni àwọn tó ní Mohammed ń tọrọ fún Mohammed. Àlàáfíà ni wọ́n ń tọrọ fún, pé kó lálàáfíà níbi tó wà, peace be unto him, kí ìfọ̀kànbalẹ̀ kó bá, kó ní peace, kó lálàáfíà. Òun làwọn èèyàn Mohammed ń tọrọ fún. Àwọn Yorùbá yí sí ìkẹ́ àtìgẹ̀. Wọ́n ní àlá wọn, wọ́n ní ìṣe ó jẹ́ ọba tó, wọ́n ní is full of grace and mercy. Tèmi ò gbà pé Allah ní mercy àti grace o, but bí Quran ṣe describe Allah nìyẹn. Ok, Quran sọ pé Allah ó ní oore ọ̀fẹ́ àti àánú. Àwọn èèyàn wá ní ọba àjọkẹ́ ayé àṣàkẹ́. Ẹjọ́, báwo ló ṣe jọra? Kí ni mercy fi jẹ́ àjọkẹ́? Kí ló fi jẹ́ àṣàkẹ́? Ṣé ẹ ti rí pé àwọn tó jẹ́ pé normal translation Quran, wọ́n ti twist ẹ̀? Look at how they twisted it. Hal tó wà níwájú Allah di nítumọ̀ ẹ̀ kò ẹ lọ wò, ẹ lọ kà á, ẹ lọ wò, ẹ lọ ṣe rí adúpẹ́ǹsì ayélujára la wà. Tẹ bá lọ wo 99 names of Allah, Almojid, even Islam tó ń ṣe gan lọ́dọ̀ wa, tá a bá ń pè wọ́n ní Mojid Kabiru yẹn, ó wrong. Abdulkabiru ló yẹ kán pè wọ́n. Ẹrú ni, they are slave of Allah. So anybody tó bá fẹ́ bá Allah òjò orúkọ, ó gbọ́dọ̀ fi ẹrú síwájú ẹ̀. O ò kàn lè sọ gbogbo eléyìí táwa ń pè wọ́n ní Mojid, iye Mojid bẹ́ẹ̀ rí okun o kátijọ́, iye Kabiru bú ọ bú ọ, kò sí nǹkan tó ń jẹ́ Mojid.
Iye ìyá Mojidi, ìyá Abdulmojid ló yẹ ká sọ. So al tí al túmọ̀ sí di al hal, hell ní Hebrew, hal, hell, Hebrew, hell, hal. Hal yẹn ó mean lordship. Lordship àwọn kìíní ni pé submission nítumọ̀ Islam, ẹni tó ń submit fún, kò túmọ̀ sí ọba. Ṣùgbọ́n táwọn bá máa translate ẹ̀, wọ́n á ní ọba kìíní kan, ọba kìíní kan. Gbogbo orúkọ Allah, kò sí ọba ń bẹ̀. Nínú 99 name yẹn, kò sí ọba nínú orúkọ Allah. Alukuran, ẹ ṣé jàre. Alukuran, ṣé alukuran ṣé ọba náà ni? Ṣé ọba ni alukuran? Gbogbo orúkọ wọn, ẹ̀rí pọ́n ní alukuran, alimoshirikù, alishantan, aljini, aljana, alikini kan, alikini kan. Gbogbo àwọn orúkọ yẹn pé wọ́n máa fi àlì sí. Even títí di bá ṣe ń sọ yìí, àwọn Lárúbáwá, alfadi, wọ́n máa ń fi hàlì sórúkọ wọn. Hàlì ò túmọ̀ sí ọba, ṣùgbọ́n gbà táwọn Yorùbá máa translate ẹ̀, wọ́n á ní ọba tó ń ṣe kinní kan, ọba tó ń ṣe kinní kan. Ṣe rí pé onírọ́ ni wọ́n bẹ̀yẹn? Ẹ̀ ń fi àfikún mọ́ Kòránì nìyẹn náà. Ẹ̀yin create version yìí, ẹ̀ ń purọ́, ẹ fi kún star Allah, because ìtumọ̀ orúkọ Allah mẹ́sẹ̀sán, kò sọ́ba níwájú ẹ̀. Ṣé ọba Kòránì ni? Ṣé ọba ìwé ni alukoran? Ṣé ọba ìwé òun nìtumọ̀ alukurani? Thank you, my brother. Wọ́n ní wọn ò mọ nǹkan kan tó ń sọ ni. Talk, we have to keep educating them. Ó wà embarrassing to me, ó wà embarrassing sí mi. So alikuran, ṣé ọba Quran nìtumọ̀ ẹ̀? Ọba Qurani nìtumọ̀ alikurani? Alishatan, ṣé ọba Shatani nìtumọ̀ ẹ̀? No, tẹ́ bá sọ pé Allah àbí Allah pé túmọ̀ ẹ̀pọ̀ bá ní, àbí tẹ́ sọ pé Allah gan ò lè túmọ̀ sọ́lọ́run. Al la compound me, Al Mujid, Al Farouk, Al Rokib, Al Rahim, Al kínní. So ṣé gbogbo hal hal yẹn, tẹ́ bá dẹ̀ wo English mi ni, ó ní di ní English yẹ, di ní English yẹ, di kínní kan, di kínní kan, the comforter, di ṣẹlẹ̀, di ṣẹlẹ̀. Even orúkọ nínú orúkọ Allah gan, the deceiver wà níbẹ̀. Jẹ́ kí n wá orúkọ yẹn jáde. The deceiver wà nínú orúkọ Allah. Èmi ò tí ì rí fídíò yẹn, mò ń bọ̀ náà. Allah the deceiver, mò ń bọ̀. Ara orúkọ Allah, the destroyer wà ní orúkọ Allah. Almumit, orúkọ tó máa ń pè nìyẹn, tó ń ba nǹkan jẹ́. Almumit, ara orúkọ Allah ni Almumit, the destroyer. Ìyẹn orúkọ, ara orúkọ Allah nìyẹn, ẹni tó ń ba nǹkan jẹ́, the destroyer. Ní ara orúkọ Allah ni o. Ara orúkọ Allah òun náà ni the best deceiver, Quran 3:5. Allah ló sọ pé òun máa ń tàn àwọn èèyàn jẹ. Allah fúnra ẹ̀, òun ló sọ pé òun máa ń deceive àwọn èèyàn. Òun ló sọ, òun ló sọ. Quran 3:54, Allah ló sọ bẹ́ẹ̀ wípé òun máa ń deceive àwọn èèyàn. Allah the best deceiver, ó wà nínú Quran, òun ló sọ. So báwo lálàá ṣe wájú Olódùmarè? Báwo?
Báwo ni Allah ṣe jẹ́ Olódùmarè? Ṣé Olódùmarè jẹ́ ẹni tó máa ń tọ̀yàn jẹ ni? Olódùmarè ń tọ̀yàn jẹ àbí? Torí ẹ mo sọ pé ẹ wá orúkọ fún Allah yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó wà nínú Quran pé Allah is the best deceiver. Quran 3:54, Quran 3:54. Allah countered their scheme by scheme of his own. Allah is the best scammer. Ó wà ń bẹ̀. Èmi kọ́ ni mo kọ́. So Allah, ó wà nínú Quran pé Allah máa ń deceive àwọn èèyàn. Àṣẹ Èdùmàrè, ẹ ṣé ìyá mi. Ah, mọ́mí ẹ̀, mo kí yín mà. So Allah, ara orúkọ Allah ni pé ó máa ń tọ̀yàn jẹ. Bọ̀ kí ló dé tí ẹ wá ń sọ pé èṣù ni, nígbà tó yẹ pé Allah gan sọ pé òun máa ń tọ̀yàn jẹ, tó yẹ kó wà nínú Quran pé Allah ẹlẹ́tàn ni Allah? But ẹ ní tíṣì yẹn, ẹ máa da orí alukuran kodò, ẹ máa da orí alukuran, ẹ máa da orí ẹ̀ kodò, ẹ máa dorí ẹ̀ kodò. That's why tí Islam ṣe gba tẹ̀kíà pé kẹ́ lè tàn àwọn èèyàn jẹ. Ó wà ń bẹ̀, Quran 3:54, pé Allah the greatest scammer, bó ṣe kọ́ síbẹ̀ nìyẹn, tó ń deceive àwọn èèyàn. Èmi kọ́ ni mo kọ alukuran o. And that's why lẹ́yìn tó fi jẹ́ pé àwọn Muslim tí ẹ máa rí òótọ́ báyìí, ẹ ní lè sọ. Mò ń bọ̀ ná. Ó wà lára orúkọ ẹ̀, ó wà lára orúkọ ẹ̀. Yes, one of Allah 99 names is the deceiver. Ara orúkọ Allah òun ni the deceiver. Orúkọ ẹ̀, one of his 99 names is the deceiver, ẹni tó ń tọ̀yàn jẹ. Almikat nìkan ni mi ò mọ̀ ká. Orúkọ Allah ni tó ń tọ̀yàn jẹ. So that's why sọ pé òun ló fà sọ pé Muslim ẹ believe in reality, ẹ rí reality. Ẹ rí reality. Reality. Tẹ bá rí òótọ́ yẹn, ẹ máa yí, ẹ máa twist ẹ, ẹ máa sọ pé kò rí bẹ́ẹ̀, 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 kò rí bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo kọ Quran o, kọ́ tó wà ní àlùkùrán yìí. Ẹ lè sọ pé Quran yín, ẹni bó ṣe jábọ́ látọ̀, bó ṣe jù ú nìyẹn. Èmi kàn sọ fún yín pé Olódùmarè kọ́ ló rán ànábì mọ̀ọ́mọ̀. So ẹ wá orúkọ mi fún Muhammed. Olódùmarè kò rán mọ̀ọ́mọ̀, kò dẹ̀ fún ní àyà kankan. So ẹ má máa kí Islam sínú tradition wa mọ́, ẹ máa ṣe bọ́n ṣe gbé fún yín. Then ẹ̀hẹ́, òun náà Almaki, Almaki the deceiver. Bóyá maka ní Makr, yes, ara orúkọ Allah nìyẹn, as a deceiver, as a destroyer, as a deceiver. So ẹni tó ń tọ̀yàn jẹ, òun ni Allah. Ó wà nínú orúkọ ẹ̀, 99 name Allah, deceiver wà ń bẹ̀. Orí program Alfadi ni mo ti kọ́kọ́ rí. Orí program Alfadi ọmọ Saudi, òun ni mo ti kọ́kọ́ rí nígbà náà. Èmi ò fẹ́ ṣe program yẹn gbà yẹn, kẹ́ máa sọ pé àyàn ń gbógun tẹ̀sí yín bọ̀. Ìgbà tẹ́yìn ti bẹ̀rẹ̀. Exactly, even àwọn Morocco yẹn, àwọn Arab àti àwọn Morocco, Tunisia yẹn, bàbá òyìnbó pọ́nbélé ni wọ́n. Àwọn European ló kọ́kọ́ wá sí Morocco tó gbé Christianity wá. So ìgbà tó wá yá, wọ́n settle síbẹ̀, táwọn náà kọ́kọ́ conquer bẹ̀. Àwọn Ottoman, àwọn Turkish, wọ́n á padà wá conquer wọn pẹ̀lú Islam. Àwọn Morocco, Tunisia àti Algeria kankan bẹ́ẹ̀ yẹn, àwọn òyìnbó yẹn, gbogbo wọn yẹn tó wà bẹ́ẹ̀ yẹn, Western European ni wọ́n. Gbogbo wọn ló ní root pẹ̀lú Spain. Tó bá jẹ́ Spanish, wọ́n á jẹ́ France àti British nǹkankan. Òun ni àwọn Moroccans. Ẹ lọ Google wọn, kéèyàn lọ wojú president Morocco, kó wojú president òyìnbó, ìkọ̀kan náà ni wọ́n. Kó wo president Algeria, bíi tòyìnbó náà ṣe rí. So àwọn Western European ni wọ́n tó wá padà gba Islam. Is Ayuba in the Quran? K1 talking. Ayuba, yeah, Ayuba ní Job. Ó lè jẹ́ Yorùbánisation of ẹ̀yìn kìíní, but Ayuba ní Job, Ayuba ní Job. So gbogbo nǹkan nípa ẹ̀sìn Islam, irọ́ ló kún bẹ́ẹ̀. Mo sọ́ọ̀rì gan, mo láwọn family tó jẹ́ Muslim o, tó pọ̀ rẹpẹtẹ. Yes, but Alfadi gan tó ń tú àṣírí gbogbo yín sí lórí social media, Alfadi ọmọọba Saudi tó wá tú gbogbo Quran fún wa, Alfadi òun gan Islam ló ń tíṣì tẹ́lẹ̀. Alfadi gan sọ pé kò sífẹ̀ẹ́ nínú Islam, àfi táwọn Muslim bá fẹ́ ṣàbòsí nìkan. Gbogbo bí irun ṣe pápá ṣe, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So kò sí ibì kankan tí wọ́n ti sọ ẹni àyà, kò dẹ̀ sí Gabriel kankan tó fún ànábì mọ́mọ́ lẹ́nìtì ju pé ànábì mọ́mọ́ ṣe Christian. Kátólíìkì ni ànábì mọ́mọ́, Kátólíìkì lànábì mọ́mọ́. So Kátólíìkì ni Muhammed. Ibẹ̀ ló ti get gbogbo knowledge tó fi wá dá ẹ̀sìn títí ẹ̀ ńlẹ̀. Ó wá lo Old Testament àwọn Jew àti Christian, ó turn, ó wá create kíní títí ẹ̀. Ó wá ní wọ́n sọ Quran. Báwo gbàtọ́ sọ Quran, sọ pé the same story tí wọ́n ti sọ nínú Bible náà ló tún padà sọ, tó wá fi tiẹ̀ kún, ó yọ kúrò ńbẹ̀. So many things ló change. So ó wá create hellfire pé ẹni tí ò bá ti tẹ̀lé òun pé kò ní lọ sọ́run. Ó dà pé orí àwọn èèyàn wa ò pé. Mo sorry. Ó wá sọ pé òun ló gba vision báyìí, tó tún wá sọ fún gbogbo ayé pé ẹni pé èèyàn tó bá sìn òun, tó bá ti fi òun ṣaṣáájú o, kò ní lọ sálùjọ náà. Ṣó make sense ni? Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé bàbá yẹn tẹ sọ pé ó tiẹ̀ sọ̀rọ̀ bàbá Ọbádàrẹ. In fact, ó tiẹ̀ ráyè ti ṣèyí kì í Bello yẹn lénìí. So ẹni Muhammed fúnra ẹ̀ ló gba vision. It's just like kí n jáde nsìn, kí wá ní pé wọ́n fa Ọlọ́run fún mi ní àyà, Ọlọ́run wá sọ pé ẹni tí ò bá ti tẹ̀lé mi, wípé kò ní lọ sí kò, ó máa jóná. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹlòmíì ló yẹ kó testify Muhammed, kì í ṣe Muhammed ló yẹ kó testify ara ẹ̀. Èèyàn kì í jẹ́rìí ara ẹ̀.
Ẹlòmíì ló yẹ kó testify ẹ̀, kò ń ṣe Muhammed ló yẹ kó wá testify, ló yẹ kó sọ fún wa pé o àyà báyìí ló ń gbà o, ẹni tí ò bá dẹ̀ ti tẹ̀lé òun. Muhammed náà fúnra ara ẹ̀, wọ́n dẹ̀ ló ṣì ń sùn ni. Oh my goodness, Muhammed ń sùn. Ọjọ́ tí ìpè bá dún, ọjọ́ àlìkìámọ̀ ni Muhammed ṣẹ̀ṣẹ̀ máa jí. Láti bí 1500 years Muhammed ń sùn, ó máa wá jí lọ́jọ́ àlìkìámọ̀. Ẹ sọ bẹ́ẹ̀, kò yé wọn ni ẹni tí òun ọba ló ń fọba ṣeré. Ẹ mọ̀ káwọn Muslim wọn kì í rí ti ara wọn, àfi kọ́ máa rí tẹlòmíì. Bí bàbá bá dàrí ò lè wúra ẹ̀sán, ṣùgbọ́n ń wọ ẹlòmíì sàn. Ẹ ṣáà máa wò wọ́n ràn. Ọjọ́ àlìkìámọ̀ òun lànàbì mọ́mọ́ ṣẹ̀ṣẹ̀ máa jí. Ọjọ́ àlìkìámọ̀ ànábì mọ́mọ́ ṣì ń sùn, á wá jí lọ́jọ́ àlìkìámọ̀. Ẹjọ́ ọjọ́ tí bọ̀bọ̀ kan sọ fún mi lórí club, mo ní kó jọ pé mo bá ṣe fẹ́ ṣe program ìṣe wàá rántí ẹni tó sọ kí nìyẹn mọ̀ pé màá gbé wá sí program kó wá bá mi sọ. So èèyàn tó ṣì ń sùn, ó ń sùn, tó jẹ́ kọjọ́ àlìkìámọ̀, kí náà wá fi kó ọpọlọ àyín Muslim Yorùbá gan? Kí náà fi kó yín lọ́pọlọ? Aṣáájú yín ṣì ń sùn, ó máa wá jí lọ́jọ́ àlìkìámọ̀. Ẹ rí i pé wọ́n kó yín lọ́pọlọ tí wọ́n fi yín build ìlú àwọn, wọ́n dẹ̀ fi yín build ìlú yẹn. Then number two, Mecca ò kì í ṣe holy land. Irọ́ ni, Mecca ò ń ṣe holy land. Forge holy land ní Mecca. Mecca ò ń ṣe holy land. Ìdí tí Jerusalem ṣe jẹ́ holy land, mo ṣàlàyé ẹ̀ níṣe ṣó tí mo ṣe last, bóyá orí Clubhouse mo ti sọ. Jerusalem tó fi ń pe Jerusalem lóly land ni pé according to ancient èdè yẹn náà fẹ́ sọ lálìkíámọ̀ o. That is the language they will speak ní àlìkíámọ̀ tí gbogbo wa máa sọ pátápátá tá a bá ti dá àlìkíámọ̀. So ìdí tó ṣe ń pe Jerusalem ní holy land ni pé ní oral tradition, kó tó di pé wọ́n kọ Bible tó wà nínú old Bible, third century Bible, tẹ́ bá kà ẹ máa rí bá. Ó wà nínú Sumerian text, ó wà nínú, torí ẹ máa ń sọ pé ká ignore past, ká máa ka nǹkan tán edit. Àwọn 201, according to oral tradition àwọn Jew, àwọn 201, àwọn ló dá ilẹ̀ táwa yìí, ilẹ̀ táwa yìí, àwọn ló tẹ̀dó. Báwa ṣe ní history pé a ní 400, 401, 201, bẹ́ẹ̀ náà làwọn Jew ṣe ní. So àwọn 201 yẹn tó, àwọn 201 yẹn tó tẹ ilẹ̀ dó yẹn, ìgbà tí wọ́n dé, bó ṣe jẹ́ pé ṣé àwọn káwa ń sìn, àwọn sọ pé Ifẹ̀ náà dé sí, àwọn ní South Africa ni wọ́n dé sí. I don't know, àkùsẹ́ mi ò sẹ́ni tó wọ́n dé sí. Wọ́n níbi tó ń dé sí lọ́wọ́, wọ́n ní South Africa. Ó lè jẹ́ àwọn òyìnbó ló manipulate history, I don't know. So but ilẹ̀ aláwọ̀ dúdú náà dé sí. So ìgbà tí wọ́n dé sí ilẹ̀ aláwọ̀ dúdú, from there, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ civilization wọn. Wọ́n náà move, wọ́n lọ sí Egypt. Àwọn ìran wọn, àwọn ló build Egypt. Ara wọn ló discover Canaan, tí wọ́n move láti Egypt lọ sí Canaan. So àwọn náà wá kọ́ Jerusalem. Jerusalem, ìlú olódi. So àwọn people yẹn, òun ni wọ́n ń pè ní holy people, holy nation. Holy nation yẹn, ẹ mọ̀ túmọ̀ holy, ẹ má yẹ kán tàn wá mọ́. Holy nínú Old Testament two nǹkan tá a yà sọ́tọ̀, àwọn òòṣà, àwọn tí a yà. Ṣebí túmọ̀ òòṣà nìyẹn? Ṣebí àwọn tá set apart lòòṣà, selected people, set apart, àwọn tọ́lọ́run torí ṣàdá. Ìtumọ̀ holy nation nìyẹn. So Jerusalem ni wọ́n gbé, òun náà ṣe ń pè bẹ́ẹ̀ ní holy land. Kò sí pé kínní ìyẹn, àwọn ìyẹn, àwọn people, ìran àwọn people yẹn, kó tó wá di pé wọ́n bà civilization wọn, káwọn Jew kó tó wá take over ibẹ̀ yẹn. Even gan àwọn Rome gan ló padà destroy ibẹ̀. Àwọn Jew wọ́n sọ pé wọ́n, àwọn people yẹn ò kúrò ńbẹ̀ yẹn tán because wọ́n bá wọn jà, but wọ́n wá jọ pò ó, ṣe understand? So òun náà ṣe ń pe Jerusalem lóly land. Kò dẹ̀ sí nínú history pé wọ́n lọ gbé Mecca. So holy land tí wọ́n ń pe Mecca, nítorí pé àwọn Muslim copy Christian, òun náà ṣe ń purọ́ pé Mecca jẹ́ holy land. Mecca ò kì í ṣe holy land. Jerusalem òun ni holy land.
Tá a bá ń pe ilẹ̀ wa ní ilẹ̀ òòṣà, ilẹ̀ òòṣà, ilẹ̀ òòṣà, ìtumọ̀ ẹ̀ náà ní Holy Land. Ọlọ́run má yẹ kán fi èdè, Ọlọ́run má yẹ kán fi kó wa lọ́pọlọ. Ṣé wọn pé ilẹ̀ wa ń sọ, wọn sọ pé ilẹ̀ òòṣà ni, ilẹ̀ gbogbo ní tòrìṣà, ilẹ̀ gbogbo ní tòrìṣà, òrìṣà ńlá la múlẹ̀ wáyé o. Ilẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni pé Holy Land, ìtumọ̀ ẹ̀ náà ni pé Holy Land, ìyẹn ilẹ̀ títí wa, ilẹ̀ wa nínú ilẹ̀ Yorùbá yẹn táwọn sọ pé ilẹ̀ òòṣà ni o, ilẹ̀ òòṣà, ìtumọ̀ ẹ̀ náà ní Holy Land. Èdè la gbọ́. Holy Land ò túmọ̀ sí mímọ́. Holy, ibi tá a yà, àwọn tá a yà sọ́tọ̀ ní holy nation. No, tó bá yẹ pé mímọ́ ni Hollywood ńkọ́? Ṣé movie mímọ́ ni túmọ̀ Hollywood? Ṣé movie mímọ́ ni túmọ̀ Hollywood? Kò dáa kéèyàn má gbọ́ English, kò dáa kéèyàn má lọ kọ́ èdè ní ìjìnlẹ̀. Then ní Greek, Helios is the same as holy, which is sun. Does not mean pé ilẹ̀ mímọ́ kan, òfò kan tọkàn fi ń gbà wọ́n yàn káàkiri. So Holy Land, Jerusalem ní Holy Land, kì í ṣe Mecca, because àwọn people yẹn ò gbé ní Jerusalem, wọn ò gbé ní Mecca. Àwọn ìran, àwọn descendant yẹn tó build the ancient Jerusalem yẹn, àwọn Jebusite, àwọn ni holy people tí wọ́n padà bà wọ́n lórúkọ jẹ́. Àwọn ni, torí àwọn náà build Jerusalem, ìlú olódi ni ó, wall surrounded by wall. So àwọn ni wọ́n bọ, àwọn gangan ló ní God of thunder, àwọn gangan ló ní God of thunder. I don't want to go deep today because oorun ti ń kùn mí. So gbogbo irọ́ tí wọ́n kàn kó sí àwọn Yorùbá wa lórílẹ̀ ní, tí wọ́n kàn kó ẹ̀sìn rù, tí wọ́n ò lọ ṣèwádìí lórí ẹ̀sìn tó gbé dání, tí wọ́n sọ pé tó ń tanra wọn jẹ. Ẹ lọ kété, ẹ lọ wádìí ẹ̀sìn tó gbé lórí, wọ́n kàn control ọpọlọ yín. Wọ́n tẹ wá ti ṣèwádìí pé ẹ máa jóná, èyí náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ dẹ̀ gbà. Ẹ rí i pé Ànábì Mọ́mọ́ sọ pé ńgbà tó kó ní òun ni wọ́n choose pé kóun lead gbogbo ayé, ó lẹ́ni tí ò bá ti tẹ̀lé òun, ó ló máa jóná, ó ń lọ sínú ọjọ́ ọ̀nà mọ́. Ẹni tó bá dẹ̀ lọ ṣèwádìí lórí ìtàn tí òun sọ, tó bá doubt òun, ó máa jóná. Is that not a control? That is mental slavery. Mi ì sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Uncle Paul, ah, ẹ wò, àfi sùúrù bàbá mi, àfi sùúrù. Ah, èdè Lárúbáwá la máa sọ. Èdè tá a bá sọ no, téèyàn bá tiẹ̀ ṣe kinní, wọ́n lè yàn. Àwọn bàbá tí wàá lọ láàyè ni wọ́n wọlé ni wọ́n ò kú. Àtèèyàn tó kú tó yẹ pé kò dẹ̀ tí ì jí, tó wá sọ fún yín pé ọjọ́ àlìkí á mọ̀. Ẹ ẹ̀ tẹ́ lè lọ́pọlọ yín pé àwọn Aráàbù ló kọ̀wé, wọ́n dẹ̀ sọ pé àwọn ni wọ́n choose. Ah, ọpọlọ yín, Ọlọ́run máa yẹ kán kí wọ́n sí brain èèyàn. Ta ni Ọlọ́run tọ́lọ́run wá ń lò fún yín láti liberate yín? Ẹ̀ wá ń gbógun tọmọ ọlọ́mọ mẹ́wàá. Ta ni Ọlọ́run sì máa dìde? Ẹ mọ̀ pé tó wá tó àsìkò tọ́lọ́run fẹ́ liberate àwọn èèyàn, people will come. So nǹkan tó dẹ̀ yé yín ni pé Ọlọ́run ò kì í mú, Olódùmarè ò kì í ṣe aláwù yín o, kì í ṣe aláwù. Inú ìran lolódùmarè ti máa mú ìyá mi Ajíbọ́lá mú kí n mà. Inú ìran yín lolódùmarè ti máa mú èèyàn tó máa lead yín, tó máa liberate yín. Kò kì í ṣe kínní. Mo wo comment àwọn kan, wọ́n sọ pé jẹ́ ta ni Ọlọ́run ní Jeremiah of our time. Mo wò pé torí pé a mọ history ara wa ni. Ìwòrì méjì, irú iṣẹ́ tí Ta ni Ọlọ́run ṣe, Ìwòrì ti ṣe. Ògúndá méjì náà ṣe. Ògúndá lọ káàkiri tó lọ jí àwọn èèyàn nígbà tí wọ́n ń sùn ní ayé títí ẹ̀. Same thing náà pẹ̀lú Ìwòrì. So ó ti ṣẹlẹ̀ rí. Ẹ̀ wọ́n ní bó ṣe wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí títí láéláé. Ẹ ṣe ẹ̀ wò ó, a máa sọ pé wọ́n láyé àìnípẹ̀kun. Àdín Black tí mo ti fẹ́ parí ètò, you will go back and watch o. Wọ́n ní ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, ayé àìnípẹ̀kun. Ẹ̀ tí wàá sọ pé wọ́n fẹ́ dáná sun ayé. Ẹ ní wọ́n fẹ́ dáná. I actually message you when I wanted to start the Black. I message both you and Caliber torí mo kọ́ ẹ̀yin méjèèjì máa ń fẹ́ gbà pẹ̀lú mi on live, but bóyá ẹ̀yin méjèèjì ti sùn. So Wọ́n ní ó bẹ nísìn ayé láyé àti láéláé. Kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn? The same people. Ẹ wá sọ pé ẹ tí ò bá ti lọ Kaaba, ẹ tí ò bá ti lọ Láòkúta, ó máa jóná. Iná kọ́, iná ni iná, èéfín iná ló ń dá láyé. Iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó tó dájú pọ́nbélé. Bẹ́ẹ̀ ni. So ààrí sọ jù báyìí lọ. Kó bá mi fún àáfàá Akeem ní àáfàá Akeem kó wo fídíò mi. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ti miss ẹ̀ láti bẹ̀rẹ̀, mo rọ̀ yín pé kẹ́ padà lọ, kẹ́ lọ wò. Mo láti put the show to an end now. Ẹ ṣé o. Bye everyone.